Kò sí nǹkan tó wá pamọ́ mọ́ lórí social media. Private party ni o, bẹ́ẹ̀ ẹ kíní kan ni o. Ènìyàn fúnra rẹ̀ sọ pé Ọlọ́run kọ́ ló pè ń. Ẹ gbọ́ fúnra ara yín, ẹ fetí ara yín gbọ́ o. Ọlọ́run lòún pera òun. Síbẹ̀síbẹ̀, kéèyàn dẹ̀ wọ rẹ̀ títí títí tí kó dẹ̀ tún máa tẹ̀lé tó sọ pé Ọlọ́run kọ́ ló pè ń. So we are asked to say àfikọ́ mi kún ohun tó pera ẹ̀ yẹn torí kò lè dá ṣe. There's two things involved in this our prophet and prophetess issue. Either you follow God or you follow devil. Àwọn ọmọ bíi mẹ́ta kan wọ́n wá bá mi níbí báyìí. Wọ́n ní mọ́mì, àwọn fẹ́ báyìí wọlé báyìí, mímí ti sọ nǹkan tó ń ṣe fún mi níwájú Ọlọ́run àti ènìyàn. Màá ní kó jókòó. Alákọ̀ọ́kọ́ yẹn, mo á bèrè pé kí lorúkọ àdétọ̀bẹ́, ó sọ fún mi. Mo ní jẹ́ kí n sọ kankan fún ẹ. Mo ní sórí àgbèrè tó dáwọ́lé yìí, ó máa gbẹ̀mí ẹ lójijì. Mo sọ fún ó àmì báyìí ló jókòó sí mi báyìí. Ìkejì ẹ̀ náà, kí lorúkọ ẹ? Mo tún fún ní tiẹ̀ pa. Mo ní sẹ́rí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ wá yìí, ẹ̀ mọ́ sọ fún mi pé iṣẹ́ aṣẹ́wó alágbèrè nìyí. Tábà dẹ̀ jáwọ́, olóṣó lẹ̀ ń ṣe. Tábà dẹ̀ jáwọ́ nínú ẹ̀, kó tó di inú oṣù kẹsàn-án, ìkan máa kú nínú yín. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, sọ pé mo ṣe wòlíì. But tó bá ti wá bá ẹ, wọ́n lè ṣe wáyé, wọ́n lówó lọ́wọ́, but I don't care about their money. Táwọn ọlọ́pàá abẹ́lẹ́jọ́ tí ìyá mi ti bí mi ni. I'm okay in my little way. Mo tún ṣe fáwọn ènìyàn. Ọlọ́run dẹ̀ ń gbàgbé, dẹ̀ ń bùkún mi. Sọ̀kóṣó wọn ló fẹ́ là mí. Mo ní tó bá jẹ́ pé mi mo lè bí yín bẹ́ẹ̀ ṣe jókòó yìí, tí bí ọmọ ti tèmi tó bá lọ bá wòlíì pé tèmi tẹ̀ rí pé nǹkan báyìí tí mo rí bẹ́ẹ̀ ni mo ṣe rí fún, kí wòlíì yẹn kó lè wá fún níṣẹ́, tá lọ fi ṣe àgbèrè, tá lọ fi ṣoṣó, tá lọ fi ṣolóṣó, tá fi ṣe alájẹ, tá fi ṣe lẹ́mẹ̀rẹ̀, tó bá gbọ́kọ lọ́kọ lọ́wọ́ lọ́kọ, tó bá bẹ̀rẹ̀ sí dá oríṣiríṣi atrocity sí gbòòrò. At the end of the day, wọ́n máa ní wọ́n yahoo wọn gbà wọn náà ní yahoo yìí. Ẹ̀yin kan tó wá ṣiṣẹ́ lọ́dọ̀ babaláwo àbí wòlíì ìkà àbí wòlíì báàdì àbí àfa burúkú tó gbéṣẹ́ lé yín lọ́wọ́, ẹ̀yin kan fẹ́ yahoo èèyàn ni. So kẹ́ tó yahoo àwọn yahoo, àwọn yahoo yapata yín, wá fi yahoo ayé yín pa. If you don't know where you are going, please don't start the journey. Tó o bá mọ ibi tó ń lọ, má bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, because ìbẹ̀rẹ̀ ẹ̀ ló máa mọ o, ò lè mọ̀ pé ẹ̀ láyéláyé. Kò sí bí wọlé ṣe lè gbóná tó, tó bá rí ọjọ́ ẹ̀ní, tó rí ọjọ́ ọ̀la, tó bá rí ọjọ́ àná, tó rí ọjọ́ ẹ̀ní, kò lè rí ìparí ọjọ́ ọ̀la. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Tó bá jẹ́ pé wọ́n rí ni, kò yẹ kí divorce máa wà nínú marriage. Ìbẹ̀rẹ̀ ìfẹ́ la mọ̀, kò sẹ́ni tó mọ̀ pé ìfẹ́ o. Mo sọ fún ẹ, ìbẹ̀rẹ̀ ìfẹ́, you can only know the beginning of love, you can never know the end. No matter how good you are, it's only God that knows the beginning and the end. And when God is telling you something, tí alágbẹ̀dẹ Ọlọ́run bá ti ń luri lójú kan, kò mọ̀ pé ó ní nǹkan tó fẹ́ mú jáde ńbẹ̀. I want you people to go and sit down and think, why will I call? Yes, what did I call for? Kí ni ìpè mi? Kí ni wọ́n pè mí fún? Tó bá ti lè rí i pé o ti lálàá lẹ́ẹ̀mejì, bí aláyẹ ti lọ tálì pẹ̀lẹ́ tó la sí, o ti rí ara ẹbí wòlíì nìyẹn. What do you know about wòlíì? What is pastor? What is afa? What is that thing that you are doing? Kí ni ìbẹ̀rẹ̀? Kí ni òpin ẹ̀? Kí ni ibi tó ti bẹ̀rẹ̀? Ibo láàrin ẹ̀ wà? Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí pé ẹ wá wo kíní kan, ẹnìkan ti ṣe kíní kan níbì kan, wọ́n ti bá sùn o, wọ́n ti ṣe kíní kan, èrò máa yá ni. Kò sí nǹkan tó wá pamọ́ mọ́ lórí social media. Private party ni o, lẹ́yìn ẹ kíní kan ni o. Ènìyàn fúnra rẹ̀ sọ pé Ọlọ́run kọ́ ló pè ń. Ẹ gbọ́ fúnra ara yín, ẹ fetí ara yín gbọ́ o. Ọlọ́run lòún pera òun. Síbẹ̀síbẹ̀, kéèyàn dẹ̀ wọ rẹ̀ títí títí tí kó dẹ̀ tún máa tẹ̀lé tó sọ pé Ọlọ́run kọ́ ló pè ń. So we are asked to say àfikọ́ mi kún ohun tó pera ẹ̀ yẹn torí kò lè dá ṣe. There is two things involved in this our prophet and prophetess issue. Either you follow God or you follow devil. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, either kò dúró tí Ọlọ́run, kò dúró wholeheartedly, or you follow Satan and go and perish somewhere else. Tí èṣù bá fúnyàn ní òròmọdìyẹ, á fi gbódìdí màálù lọ́wọ́ èèyàn. Á fi gbódìdí màálù, because bí ilé ayé ṣe wà yìí, kò sí bó ṣe lè wù kó rí. Ọlọ́run sì mú àwọn tiẹ̀. Ọlọ́run mú àwọn tiẹ̀ o. Ọlọ́run mú àwọn tiẹ̀. Àwọn tó dẹ̀ ń sin Ọlọ́run, wọ́n mọ̀ pé wọ́n ń sin Ọlọ́run. Ẹ̀ ń borí àwọn ọmọdé jẹ́. Ẹ tó bá ti mú ewé egun, wàá mú mewé ewé ẹláǹpá, wàá mẹ́lẹ́ ewé pàlàpàlà, wàá lọ gbogbo ẹ̀ pọ̀, wàá ṣe gbogbo ẹ̀, ó wá ní kó ṣe tán. Ọlọ́run máa wá mú ẹ báyìí, orí ọmọ tó bí ló máa lo iṣẹ́ yẹn lé. Èèyàn kan lọ gbàdúrà níbì kan lọ́jọ́ kan.
Yẹn ó máa ń kọ́ wọn bó ṣe máa ṣe nǹkan fún ọkùnrin olókùnrin láti gbà lọ́wọ́ ìyàwó ẹ̀. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé Ọlọ́run àtijọ́ ló ń gbẹ́ tó dájọ́? Ọlọ́run ìsinsìnyí, Ọlọ́run náà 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 ń pè. Woman yẹn, gbogbo nǹkan tó ti kọ́ wọn yẹn, ó wá lọ ṣe torí pé ó nífẹ̀ẹ́ sí pásítọ̀ yẹn. Mẹ́wàá orí pásítọ̀ yẹn ló ṣiṣẹ́ yẹn lé. Ó wá pé bàbá yẹn wá sọ fún wọn pé tẹ bá ti ṣe tán, gbogbo wa kí n máa bá yín ṣoore ọ̀fẹ́ sí pẹ̀lẹ́ tóun bá ti lè ṣoore ọ̀fẹ́ sí báyìí, àmọ́ kan tó fi sẹ́nu ó ní àṣẹ ti gùn. Woman yẹn dẹ̀ ṣe tiẹ̀ tó dẹ̀ lọ gbé lọ́ba. Ó yá o, daddy, ẹ wá bá mi ṣoore ọ̀fẹ́ sí, mo ti ṣe tán. Ó dẹ̀ ṣoore ọ̀fẹ́ sí fún àlàáfíà, ó dẹ̀ lọ. Ọjọ́ kẹta, idán dẹ̀ bẹ̀rẹ̀. Ó gbà pátápátá ni, kò ń ṣe pé ó gbà half. Ìgbà tí ọ̀rọ̀ wá regbèrègbè, tí gbogbo ẹ̀ wá di iṣu àtayànyàn, wọ́n sọ pé ṣèbí ẹ̀yin náà lẹ kọ́ wa pé ká ṣe báyìí, ká ṣe báyìí. Òun dẹ̀ ní interest nínú yín, òun dẹ̀ ṣiṣẹ́ tẹ ní kó ṣe, iṣẹ́ yẹn ló dẹ̀ jẹ́, ó dẹ̀ jẹ́ fẹ́yìn náà. Àdánwò gan kọ́ lọ́run má jẹ́ kárí tó máa ju ẹ̀mí wa lọ. So nílé ayé yìí, mo fẹ́ kí everybody go appreciate what you have, go and know your calling. Lọ́mọ ibi tó ti ń bọ̀, lọ́mọ kan tó pè é fún ìpè social media. Mi rò pé lẹ́yìn tó pè ní pé social media o. Ọlọ́run pé kálukú ní ọ̀kọ̀ọ̀kan òjèjì, ọ̀kọ̀ọ̀kan èjèjì. Àwọn tó ń ṣe fá, ẹ jẹ́ kó máa ṣe fá, àwọn ó pè wọn ni. Àwọn tó ń ṣe Ọ̀ṣun, ẹ fi wọn lẹ̀. Ṣùgbọ́n ìwọ tó sọ pé pẹ́rẹ́ ní wòlíì, má mú Ọ̀ṣun mọ́ wòlíì, má mú fá mọ́ wòlíì, má dàgbàjẹ́ ràwùfù. Ẹ̀yin lẹ́ ń sọ gbogbo nǹkan tí wọ́n máa lò fún wọn táyọ̀ wọ́n máa fi polúkúmuṣu. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ló jẹ́ pé ọmọ yín ò ṣàgbàfọ̀, ó káṣọ wálé, ẹ̀rọjú olè ẹ̀ mú. Mo fi Ọlọ́run bẹ́ẹ̀. Go and know the God you are serving. Má tira ẹ̀ pa, má jẹ́ kẹ́ni kankan tì ẹ́ pa. Àwọn kan tí wọ́n jẹ́ wòlíì Ọlọ́run alàyè làwọn yálà àlàyé tí mo ń wò lórí screen mi yìí, tí wọ́n gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, tó jẹ́ wòlíì nínú ìjọ mímọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ kó máa wọ sùtánà, máa ṣe babaláwo in disguise mọ́. Wọ́n ṣe wòlíì in disguise rather. Ẹni tó bá pè sí pé awo, kó lọ ṣàwọ ẹ̀, kò sẹ́ni tó fẹ́ mu sí. We are in the free world, but why could you show yourself a